The Virgin Holiday Sale. It won't last forever. Starts Boxing Day. Seize the holiday at Unprotected.
I've been growing peas for Birds Eye probably about 30 years. We grow varieties no one else does, and that's what makes our peas so sweet.
Mo jẹ́rìí àwọn tèmi.
Taste
Hi, friends. Oh. Hi, Sister Yetunde Fawewe. How are you? Hello, guys. Cherokee Bluebird. Omotaya Atoke Sanusi, how are you guys? Hey, Toxity. How are you? Yes, so. Àwọn tí Basirat Adébísí Àlùbáríkà. Ọmọtáyà Àtọ́kẹ́ Sànúsí. Ọmọ ayé á fine ṣáá ni, ọmọ ayé fẹ́ fine pa ni. Ọmọ ayé ti dá jáde, mo sáré wọlé pé yes, àwọn tèmi ń dúró dè mí. Ọlábísí Dáúdù. Yes, we thank God. Ká máa sọ pé alihamdulilayi rọ̀bìlì alamin ní gbogbo ìgbà. Pàdúpẹ́ fọlọ́run. Ọlọ́run ọba tó dá wa sí, tó dá wa sí, tó ní ká ṣì wà láyé. Kí láwà? Ọpẹ́, ọpẹ́ ló yẹrú Àbíkẹ́. Àbíkẹ́ irú Ọlọ́run. Ṣé wàá yín tèmi? How are you all doing? Oh, thank God, Sister Fawowe. We thank God for life. Oh, what can we do? Adefemi, yes, well, I can't keep mentioning names tonight. I think we need to stop mentioning names now. You all know why. Compliment of the season, Yetunde Fawewe. Olúwa jẹ́ kẹ́mi ṣe púpọ̀. Ẹ̀mí aṣọ́pọ̀. Ká máa kọrin. Wábí láì ta òfìkì ọlọ́njà ṣe kòǹgẹ́rẹ́. Kòǹgẹ́ owó, kòǹgẹ́ ọmọ. Ọlọ́njà ṣe kòǹgẹ́rẹ́. Wábí láì ta òfìkì ọlọ́njà ṣe kòǹgẹ́rẹ́. Yes o. Ẹ̀yin tèmi, ọmọ yín Jagaban, ìjáyà gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, orúkọ ò yí padà o. Sunday Dagbo Ọ̀tẹ̀rú, lé wọn léré, gbé wọn sáré of UK. Olú ọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́ tó dẹ̀ máa máa sọ títí láéláé. Àbíkẹ́ Jagaban one, Ìjayà one, Olú ọmọ one, Sunday Dagboru one, Àròyá Majesty one náà ni kò gbé méjì. Ọmọ tó ń sọ, èmi lọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Èmi lọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Àwa náà ló máa máa sọ títí láéláé. Wọn ò ní fẹ́ lòmíì ṣe wá. Wọn ò ní fẹ́ lòmíì ṣàbíkẹ́, wọn ò dẹ̀ ní fẹ́ lòmíì ṣe gbogbo ẹ̀yin fans mi náà pátápátá. Apostle, God bless you, my brother. My father in the Lord, you are blessed. Thank you, sir. Thank you for joining us. Adéfẹ́mi Tony, ìmúlẹ̀ ìmúlẹ̀ tàbíkẹ́ pámpám. Ayọ̀ọ́lá Yọ̀mádé, ẹ̀yin tèmi. Ṣé ẹ wà? Ẹ rí i pé nígbà tọ́lọ́run dáyé, oríṣiríṣi ohun lọ́lọ́run fún kálukú o. Situation, event, òun ló máa ń command ohun jáde.
Ẹ máa róhùn mi bá ohun bọ̀tá ní tí máa ní, "Hey yo, how you doing, guys?" You know what I mean? Àfọ́ọ̀mù bọ́lá ń ṣe dá wa nìyẹn o. Ẹ bá dẹ̀ tún dé situation míì, bẹ́ẹ̀ bá ṣe bá ń bẹ̀, ẹ tún jẹ́ kóhun yín ní pohùn yín á tì gan ni. Àbí kò fẹ́ bẹ́ẹ̀ ṣọ́ fáwọn tó ní ẹni ò ṣáàbọ̀. Tó bá dẹ̀ tún débò míì, bóyá láàrin ṣọ́ọ̀ṣì ni wàá tún ní, "You are blessed in Jesus' name, Sister Abike. It is well with you." Màá ní amen, amen. Bó ṣe wà nìyẹn ṣáàmọ̀. Ibi tọ́mọ ayé bá wà lọ́mọ ayé máa ń yóhùn sí. Ohun ńlá, ohun ayọ̀ la mú wá lálẹ́ yìí, trying to blend with àwọn tèmi as usual, ẹ ṣáàmọ̀. Kò máa ní kú o. Alábíkẹ́ yìí ò ní kú o, Jagaban kò máa ní kú o. Ó kú tì lájà olú ọmọ. Má máa ṣe 50, máa tún pe gbogbo èèyàn máa yé pé 50 ẹ̀ ti dé o. Ẹ wá bá ń jẹ bọ́ o. And next round figure tá a máa ṣe nìyẹn sì wà zóni. Jagaban fẹ́ ṣe 58, èèyàn máa yé, ó fẹ́ ṣe 60, ó fẹ́ ṣe 70, 80, 90, 100, 110, 120. Ìyá ìyá mi mo fi yẹn jọ kò máa rà. Àwọn fans mi náà ẹ̀dẹ̀ láti invite me equally. Pé Jagaban o, Toxity fẹ́ pé 50, 60 o. Àwọn àǹtí tó sọ àǹtí Bísí Ọdẹ́yàlé wọ́n fẹ́ pé 60, 70, 80, 90, 100. Adéfẹ́mi tó ní àwọn ọmọ ńlá o, wọ́n fẹ́ ṣe 50 o, 60 o, jọ́kẹ́kọ̀ọ́. Àwọn tèmi, you know what I mean? Ọlọ́run ò dá wa fẹ́mi kúkúrú, ẹ ṣáà mọ̀. Ẹ̀mí gígùn làbí kẹ́yọ̀, ẹ̀mí gígùn làwọn fáǹsì mi gan yọ̀. Akútì lájà, olú ọmọ ó kútì, kútì, kúdẹ́tì, kútì. Ọlọ́mọ yìí fáyìn o, ẹ má jẹ́ àpárọ̀ o. No be makeup, this is my face. My color, blending color, beautiful, black and shiny, babe, ọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́. I can be flexy at times on the line, you know what I mean? It's part of girls' team. You ruffle your neck and say, so, bruh. You know what I mean, don't you? Ronkele. Yes, àǹtí tó sọ. Ọmọ yìí máa ń ṣú ara ẹ̀, á ṣú ara ẹ̀, máa throw swag, tí máa ń rí ẹ ṣáàmù. Akọ ló bá dé ìjayà. Olú ọmọ gangan gbé wọn séré. Ẹ bá ń gbọ́ lé wọn léré pòpòpò, gbé wọn sáré pòpòpò. Ọmọ ńlá ni. Irúnmọlẹ̀ ńlá tó mọ ẹnẹ sí. Irúnmọlẹ̀ tó ń jẹ cornflakes, òòṣà ńlá tó ń fi jíìnì fọnu, ẹ̀ṣá àwọn èèyàn ọmọ ayé. Ẹyọ kan ìlọ́lọ́run fún yín UK kò pé méjì. Ẹyọ kan irúnmọlẹ̀ ńlá tọ́lọ̀ ń wo gbogbo London, gbogbo àgbáyé, àwọn tá Amẹ́ríkà àti Canada, ó ní jẹ́ ẹ fọmọ Àbíkẹ́ yìí ta yín lọ́rẹ̀, ó máa wúlò fàgbáyé. Ọmọ tó sexy ẹ̀rí, flat tummy, lovely bum bum. Hey, ọmọ baby, shake up your bum bum, your bum bum, your bum bum, bum bum yìí náà ní nǹkan. Ẹ ṣáàbọ̀ ẹ̀yin tèmi. Ọlọ́run nífẹ̀ẹ́ mi gold. Don't worry, ojú yìí ni o, sexy ló bá dé. You know what I mean? Olúwa ló fún mi ní ojú yìí o. Kí mọ̀ dìímú ẹ̀, kí mọ̀ tán, ẹ ṣáàmọ̀. Kàtàyé wà òkè. Royal Highness. Ẹ̀yin ọmọ mi, ẹ káwọ́ wálẹ̀, ẹ jẹ́ kó wálẹ̀. Mo ní ṣé kó dúró sókè, ṣé kó wálẹ̀, kó dúró sókè o, kó wálẹ̀ o, kó dúró sókè o, kó wálẹ̀ o. Oh my God. I can't stop being naughty, Vivian. It's part of me. If you get to know me very well, ask people, I can't stop being naughty. Being naughty is part of Jagaban. Oh, I can't take a minute without being naughty. You know, if I want to stop, my subconscious wouldn't let me. So you guys should get used to my naughtiness. Yes, so I don't forgive, I don't forget. Wetin man pikin go do than to forgive and forget and forge ahead.
I shall not die but live to testify to the goodness of God. Now, people, let me tell you why I came out tonight. I know it's late, but let's quickly, let's have a small discussion. Do you know it's very okay, it's very, very normal to get angry and disagree at times? It's very okay, it's normal for you to get angry. It's okay to disagree. Come on. We are human. We are mortal. I've got blood running in my vein. I'm carrying a man's flesh. When I'm carrying flesh, I've got flesh, I've got blood running in my veins. It's very normal for me to get angry. It's very normal for everyone out there to get angry. There's no point you saying you don't want to get angry. Oh. No matter how cool, how quiet, how reserved you are, it is very normal for you to get angry. Because when you are sensitive, it's good. When your nature, your body reacts to some harsh environment or things that are not down well with you, it's very, very normal for you to get angry. Everyone gets angry. We all disagree to agree. And if we don't want to disagree to agree, but then disagree if you have to disagree with anybody, it's normal. I look at people that wants to be perfect. The people that wants to be perfect, that don't want to make mistake, those are the ones that end up making grand mistakes in their life. Why? Because they are too cautious. You don't have to be too cautious thinking, "Oh, I don't want to offend Jagaba. Oh, offend me anyhow. Anybody carry sad face, I go curse you tonight." Una dey craze. Make anybody no carry sad emoticon come here. Oh. You carry sad emoticon come, I go tell heaven to permanent that your sad emoticon. You go carry am enter 2017. Ọmọ ayé ń sọ̀rọ̀ ẹ̀ ń ṣe èrè ni mo ní kí ayé máa carry sad emoticon bí báyìí mọ́. I go vex you. Make una tell them, make dem no come carry sad emoticon face here. Dem carry any sad face. Ọmọ ayé á tún vexing ni o. Anyway, as we were saying, ẹ̀yin tèmi, it's always very good for you to get angry. You disagree to agree. And if you don't want to agree, come on, exercise your brain. Follow your instincts. When the indication is saying you should get angry, get angry is very normal. There are some situations that you cannot handle, you cannot approach them, you can't manage them. Being subtle. You don't have to be subtle, you don't have to be soft on some issues. You just have to be really angry. Express your feelings, your emotions. That will straighten things up. When you get, you know, when you give them frown face, you straighten things up. You wage war at times to achieve peace. Yes. It's not every time you approach war with peace so you can achieve peace. No, that's going to give you a wrong answer. It will give you a wrong result. So there are times that you just have to get angry for you to get your peace. You don't get it? So come on, people, for people that always say, "We don't want to get angry, we don't want to step on somebody's toe." Step on somebody's toe if you have to step on somebody's toe, and you move on from there. Not shaking. It's very normal. So I look at people that says, "Mi like máa bínú." Kí ló dé tó ṣe like kó máa bínú? Bínú tó bá yẹ kó bínú, faraya tó bá yẹ kó faraya. Faraya anyhow. You know, it's the end result, what you intend achieving at the end of the day, that you should be after, and nothing else. And you should always be yourself, like I've always told you people, always be yourself. Don't allow anybody to manipulate or to come and start navigating you unnecessarily. Or go there, go. No. Be yourself. It's okay to fall in life. I always tell people, the fact that you are falling does not mean you won't get up.
And still rise above those people that has not fallen before. No. You are learning a lesson, falling down, getting up, retracing your step, and getting your bearing better. You know, you now get your statistics right. The way you should go and the way you should not go from there. Ẹ̀físì ló bá dé lálẹ́ yẹn ń tèmi. Ẹ̀físì ló bá dé o. Ẹ̀físì náà ni, ẹ̀físì náà ni tùǹgbà. Ẹ̀físì yìí níjọ. Ọlọ́run ló fún mi lójú mi o. This my eyes na killer eyes, na killer eyes. Eh, eh. Na Baba God give me o, no be me give myself. He dash me nice eyes. You see my door behind me? The door is high. And look at Jagaba's height. Very, very close to the door, to the frame. So you can imagine I am tall. I am beautiful. God gave me very lovely body. See my body. You see her? You see her? You see the thing? You see am? I dey shake my bum. Kò sórí fún yín lálẹ́ yìí o. Báńkẹ́ ṣòyò. Yes o, Ganiya Ganiu. Ọmọ ayé ni ọmọ ńlá inú mọlẹ̀ pàǹpà tó ń jẹ Nasco gbègbègbè gbogbo gbogbogbò. Princess Abby, ohun màmá ti há lọ́wọ́, kò sí orin. Mo kàn ní kí wọ́n fẹ̀yìn sẹ́yìn tèmi ni. Ṣàkójàgà bá bọ́ta lánàá, ojú ẹ̀ dọ̀tí. Ẹ lè rí kójú mi funfun báyìí lánàá. Ojú yẹn brown, ó red, ó yellow, ó pinkish, ó tún orangish pàápàá. Ó ẹ fún gbogbo colour tẹ bá mọ ojú tó dúdú, ojú ti dọ̀tí. Ẹ mọ̀ tó wá kan ni pé and I don sharks kọ́dí, I'm a hide on dirty. Eh? I'm the way the moves that thing. Mr. DJ, ọmọ ayé kọrin kò kọrin lálẹ́ kò sórí. Orin yìí náà ni, orin yìí ni láti kékeré ni kí n má fetí gbọ́ orin yìí ni. Ẹ ṣàmọ̀. Tí máa gbọ́. Pull up to my bumper, baby. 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 Ẹ wọ́n orin yẹn patra nígbà táwa kékeré tá a máa wo Sunday Rendezvous. Orin Patra. Pull up to my bumper, baby. Don't stop. Pull up, pull up, don't stop. Ẹ rántí orin yẹn ni ẹ̀yin tèmi. Ojú pípọ́n ló bá dé. Abdulhafiz Ọmọjọlá Oṣó my party. Flekiano Ẹ̀ńdá Ọdọ́ládì púpọ̀. Àwọn tèmi ni ẹ smart rí yẹn ṣáàmọ̀ bí. I no dey pop champagne tonight, Vivian Asolo. I no wan pop champagne. I don dey alright tonight. Only be say the eye refuse to dirty. My eye is white, so nothing. I no wan pop champagne. Tomorrow na Friday. Abi I no even remember tomorrow. Na Thursday abi Friday. Ẹ̀yin ọmọ ayé ẹja mi sí. Okay, na Friday. Màmá ò tí yó. Yes, o kataye wà okay. Kò tí I'm not under any influence. Yínká Oyèníyà. Influence kan tó wà lára mi báyìí, Holy Ghost ni ó sọ̀kalẹ̀ sí mi lára. Wọ́n ní wọ́n fi jẹ́ ìtèmi sí pé ẹ ṣáà mọ̀. Adéfẹ́mi tó ní I love you too, darling. Ronke Lẹ́gbẹ́, make I leave old school and give us new school. Ah, old school yẹn gangan ló lè ṣe é. Bí Tinubu bí mi, kẹ fún mi ní Amy Winehouse. Kẹ máa kọ́ ẹ ṣáà mọ̀. Basira Tadebisi, thank you. Ojú yìí náà ni kí láwàá ṣe? Ojú yìí ni àwọ̀ kan tọ́lọ́run fún mi, gbogbo ẹ̀rọ ìmù ni ó dúdú, ó ń dán ni. Ẹ má dá kámẹ́rà yìí lóhùn tó fẹ́ pé ó ń gbé mi jáde ń pupa ni. Òdúdú lọmọ yín, ó dúdú ni. Adú máa dán, máa dán, máa dán. Ee, wọ́n ní súnmọ́ mi níbí torí ìsúnmọ́ ni láì mọ̀ ṣe ẹni. Wọ́n ní tọmọdé tàgbà ló mọyì mi nílé, wọ́n tún mọyì mi lóko. Ìwà pẹ̀lẹ́ tí mo ń wù, orí adé Ọlọ́run ọba kò ní jẹ́ ń tẹ́. Jagaban. Ọlọ́run máa ní láyé mi, bàbá ya láyé owó. Ọmọ Èbúté Mẹ́ta ni o. Ọwọ́ ẹ̀lòkè, ọwọ́ ẹ̀lòkè, ọwọ́ ẹ̀lòkè. Ẹ̀yin tèbúté Mẹ́ta, ẹ jẹ́ ká nawọ́ sókè. Àwọn tèmi ní Sùúrùlérè, Ojú Ẹlẹ́gbà bọ́dí lọ. Ẹ ṣáàmọ̀, ẹ nawọ́ yín méjì sókè. Àwọn Tadé ní Rogun Sọ̀yà Costain Ababa Road. Àwọn tèmi Yaba, Montgomery, Adékúnlé lọ́bẹ̀ sálágo méjì, Ìdó Ọ̀tọ̀, Apọ́gbọ̀n. Àwọn tèmi nìyẹn wá ní àwọn tààrà pọ́gbọ́n èrìyà wọ́n ti kéré mọ́ nìyẹn. Àwọn tó wà níbẹ̀ àwo ni wá o. Àwọn tèbúté Mẹ́ta èrìyà wọ́n ti kéré mọ́ ni wọn. Àwọn tó wà níbẹ̀ àwo ni wá o. Ọlọ́run, àwo ni gbogbo wa. Àwo yìí ní nǹkan, àwo ló bá dé. You lemon me, I lemon ẹ. We stick together like bread and butter on this show. I don't get angry with my fans, seriously, Ọlọ́run. Torí jọ́ tínú bá bí ọmọ yín náà, ó máa gbójú ẹ̀jẹ̀ wọlé ni. So it's okay for my fans too to get angry. If you get angry when it's necessary, get angry. Ọkàn ni ẹ má ṣe jẹ́ kí ilẹ̀ àbí báwo ni ẹ máa sọ kó mọ́ bá ìbínú yẹn ni. Ilẹ̀ bá ti ṣú, ẹ gbàgbé ẹ̀, ẹ sùn. Ó bá dọjọ́ kejì, another new day ni. Báwo ni ẹ máa ń kọ́? It's a new day, it's a new dawn, it's a new life for me, and I'm feeling so good. Yes, so I am feeling so good, and I'm feeling so good. Yes, so Abdulhafiz Ọmọjọlá Ọṣọpàdé tèmi Démiládé, ìjáyà yìí ni ìjáyà lọ́mọ pòpòpò. Àwọn ẹ̀mí tó ń tẹ̀lé mi jáde wọ́n bá des máa ti jáde, máa gbé wọn kápá bí ẹni pé mo wọ rucksack ni. Àwọn ẹ̀mí ńláńlá tó máa ń kíyàn láyà, máa ti já wọn sẹ́yìn bá wọn máa ní Jagaban nìṣó, àwa ń tẹ̀lé ẹ nìṣó. Wọ́n máa ń darí mi ládàá pé mo ti wá ṣáyó, mo ti mu skọ̀dí. Tó bá ti ń tẹ̀lé mi, máa wà intoxicated ní àwọn ẹ̀mí ńláńlá, àwọn màlẹ́kà tó bad alọ́mọ, àwọn máa nìṣó ńlẹ̀, ojú mi á wá pọ́n árẹ́ẹ̀dì láì mẹ́nẹ́ sí Ọlọ́run. Èjì yìí ni Ìṣọ̀lá Bùkọ́lá, èjì yìí ni, èjì yìí ni, èjì ni, èjì ni nǹkan. Ọlọ́run parí iṣẹ́ sọmọ Jagaban yìí lára. Ẹrù yìí pọ̀, iwájú wà, ẹ̀yìn wà moderately, ẹ ṣáà mọ̀ gbogbo ẹ wà commensurate, well proportioned. Ẹ jẹ́ ń ṣe èbó, èbó yìí náà ni bí n ṣe gbọ́ yẹn ń sì máa tá bẹ̀bẹ̀. Ọ̀gá ẹni Ọlákàndé, àwọn èèyàn tèmi tó surest. So ká má má fọ̀rọ̀ gùn ṣá o. Mo ní sáré já yín sí pé kèní má lọ wé. Don't call me o. Don't, you people should not start calling me o. That person calling me, I will block you off. You call me again, ìpè kan wọ́n á tilẹ̀kùn mọ́ síta bó bá fi lè tún pè mí. I say don't call me, don't call this line. In block rẹ, màá ní kán màá pa àwọn admin kan bá mi block yẹ tó bá tún pè mí. I'm on live chat. Ẹ gbọ́. Ẹ̀gúngùn mi lọ́wọ́ nìyẹn o. Don't call me, I'm on live chat, man. Yes, so Jagaban one. Ọwọ́ méjì, ọwọ́ mẹ́fà. Ọmọjọ́lá Oṣó. Don't call me, I'm on live chat. Ẹ̀yin tèmi, Ọlọ́run, mo ní story fún yín lálẹ́ yìí. Alẹ́ yìí la máa sọ story yẹn. Story day. Wọ́n tún gbé e wá o. Àná ti lọ, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ àná. Tánà bá ti lọ, ó ti lọ nìyẹn. Èní ló wà at hand. We cannot dwell on our past for too long. As long as you dress your past very well, it cannot haunt you and it will never destroy your future.
As long as your past is clean, it can't haunt you and it won't destroy your future. I always make sure that my past, whatever it is I've done yesterday, is not that horrible, is not that bad, that it will now start tormenting me or chasing me about. I'm never a bad person. I've always told you guys, I don't know how they rate niceness or whatever, but I'm sure I'm one of the best that God has created, inside and outside, both in and out. I see that, I look at myself and I'm like, God, thank you for making me who I am and giving me the kind of heart that you gave me. When you have a good heart, you don't need anyone to tell you. No matter how you look to the world, no matter how the society sees you or treats you, you don't need to start talking, defending, explaining. You owe no one any obligation over the way you live your life. You are who you are. Be happy with yourself. God made you beautifully and wonderfully. I, Jagaba, I am beautifully, wonderfully, majestically made. Ọmọlọ́mọ yẹn o, ọmọlọ́mọ yẹn. Yeah, ọmọ yẹn fẹ́ pa mí. Ọmọ yẹn fẹ́ ṣe mí léṣe. Ọmọ yẹn fẹ́ yà mí wẹ̀rẹ̀. Ẹ wo bó ṣe jùdí, bó ṣe jọmú, bó ṣe jùdí. Ìdí yìí ni àtọmú yìí ni màá máa jù ní. Na God give me. Ẹsẹ̀ yìí nǹkan Olúwa ló fún mi. Kí náà wá ṣe? Adéfẹ́mi, èèyàn mélòó ló fẹ́ ṣàlàyé ara ẹ̀ fún ilé ayé yìí? Jagaba, ọmọ yẹn ò dá o. Olófẹ́ lọ́bẹ̀ yẹn, ó fẹ́ lọ ṣàlàyé, ó fẹ́ lọ síbí kó lọ ṣàlàyé. Kí ló kàn ẹ́ láti máa ṣàlàyé? Ó dá, ó dá nìyẹn. Wàá ní mi ò tiẹ̀ fẹ́ dá. I people that you don't go about fighting, defending yourself, trying to siphon people to your side, trying to explain unnecessarily to some caliber of people. If you like, talk from morning till night. If they want to tag you as a bad person, no matter how much you explain yourself, you will always remain a bad person in their book. So what do you care? Rebrand that badness in you. Make it a mega badness. And you do what? You roll, you rock it. I'm rocking my badness, rocking my bad girl. I ain't gonna because of anyone. I'm not gonna give the pen of my life, of my story to anybody to write. I am best at editing, at writing, at describing and defining myself. I am best at defining myself. Whatever you fans call me out there suits the purpose which you decide to define me with. Whatever I want to define myself is what matters to me most. I may decide to come out and talk látàárọ̀ dalẹ́. Mo lè wọnú lébẹ̀ ẹ̀sìn kí n jẹ́yàn tó quiet, máa kọ̀ wọ́n pé, oh my God. Àwọn èèyàn máa rò pé, I can be shy at times. I can be shy of the way you see me talk. I won't lie that I'm not someone that I talk. I enjoy talking. This is me talking, talking. But when I'm meeting a strange person for the first time, you don't see me talk. Or in public, I hardly talk. Just like you people are seeing my face. Wọ́n ní, ah, ọmọ yẹn cool, bàbá bọ̀tá ni, ẹlẹ́ni, oh, kò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tó ti bá rí bá jẹ́gà bá ṣe máa ń sọ̀rọ̀, ọmọ máa ṣe ọ̀rọ̀ yẹn, ah, bàbá irọ́ ńlá. Olú ọmọ ó sọ ẹni tí ó sọ jagajaga síkálì dànù ńgbà mí bínú bá bí i. Má quiet ni. Àgàgà kẹ́ mú mi jáde, tí bá débẹ̀ máa form bàbá bọ̀tà, yálàyà bọ̀tà, ọjà gàbá ló wọ ìgbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ẹni tó bá mọ àwọn ọmọ mi kan wá sọ fún yín pé Jagaba olùbọ̀tà làbíkẹ́ máa pam ni máa ṣàjẹ́. I love being a lady. I love being courteous. You know, when you're a lady with all courtesy, but tí n bá fi lè wọ kọ́nà ibi tán ti lè tú mi lẹ̀ báyìí, kí n bọ́ aṣọ lady yẹn lẹ̀ báyìí, oh my God, oh my God, ọmọ òyìnbó rè, òyìnbó paraku in full form.
Ẹ bá ń gbọ́ ọmọ Òyìnbó, bóyá Jégúnlẹ̀ ẹ̀gbọ́n àbí Ìjọra mi tí ẹ mọ bó ṣe jápọ̀ mọ́. Àwọn ẹlòmíì bí mi, wọ́n ní, "Are you sure you are just from Òyìnbó?" Mo ní ìdí ẹ̀ mọ̀ bóyá ó tiẹ̀ ti jápọ̀ mọ́ Ìdó, Ọ̀tọ̀, Ìjọra, Bádíà, Ajégúnlẹ̀ kò má rà. Àwọn Ìjọra, Ajégúnlẹ̀, Bádíà, Ọ̀tọ̀, Ìdó, àwọn Ìsàlẹ̀kọ̀, àwọn gan máa ń produce yálàyà bọ̀tá, àwọn ọba bọ̀tá, àwọn ọmọ tán pretty, tán fine, tán intelligent. Àwọn àdúgbò tí ń dárúkọ yẹn, ghetto ni, ẹ ṣàmọ̀. Yeah, mama mo. Ah, I am a danfo driver, so ṣebí you be danfo driver, so I am a danfo driver, so ṣebí you be danfo driver, so ẹ gbírímọ̀ ẹ ti gbàgbé orí yẹn. You be danfo driver, so ṣebí you be danfo driver, so. Ah, àwọn ọmọ ńlá ló máa ń jáde lájégúnlẹ̀ ńgbà míì. Àwọn olú ọmọ wọn brilliant, Ọlọ́run fún wọn lọ́pọlọ. Tẹ bá ń gbọ́ straight from the ghetto, àwọn ghetto tán pretty, tí wọ́n sexy, àwọn boys wọn náà máa ń slick, wọ́n á set, àwọn ọmọ tán beautiful, tán handsome, you know those young, vibrant, pretty looking things tọ́ yẹ pé tán bá jáde ẹ̀ ní bílí pa àwọn ọmọ ayé, àwọn eléyìí inú ghetto ni. Ghetto produce beautiful kids. Go and see those people from Ajegunle, all those informer, Ineka, Ugo, Ugo. Ẹ lọ wò wọ́n tán bá dàgbà tán. They command cash, they command respect. You see them in top places. They hold high ranks in the society because Ọlọ́run máa ń wò wọ́n pé àwọn ọmọ pákí lélẹ́yìí o, ó di dandan kí òun gbé orílẹ̀-èdè dìde láti ara wọn. Ó di dandan kí àwọn orílẹ̀-èdè, àwọn president, àwọn lọ́yà, àwọn doctor, engineer, professionals, àwọn dignitaries kó jáde láti inú Ajégúnlẹ̀. Ààrẹ lèmi àbí kí ọmọ Èbúté Mẹ́ta. Ẹ ṣáà mọ̀, tábà ti bẹ̀rẹ̀ lórí Old Yaba Road, Santos di méjì. A ní Sarah kọjú Sarah kété, Sarah ti ṣàgbèrè lọ o, Sarah jọ yé, Sarah ti ṣàgbèrè lọ o yé, Sarah kọjú Sarah kété, Sarah ti ṣàgbèrè lọ o, Sarah dà. Ìbàlẹ̀ ajá yẹn, ajá ló jẹ́ o, Sarah. Ẹ wọ́n ní òun bàbá náà tó fi ń bùgà, ajá ló gbé o. Èmi kàn wọ́n sọ yẹn. Hey, she's a gentle girl. She's a gentle girl. Kì í gbéraga, kì í ṣakọ, she's a gentle girl. Jagaban kì í gbéraga, kì í ṣakọ, she's a gentle girl. Kò kàn like cheating ni. Cheating yìí ni láti kékeré. Mi ò lè faramọ́ kán cheat mi. Ah, wọ́n ń cheat mi o. Wọ́n dẹ̀ lè cheat ọ̀rẹ́ mi. A bá ń jáde báyìí, ó cheat mi àbó fẹ́ cheat ọ̀rẹ́ mi, kò lè jọ́. A máa dákú síbẹ̀ ni. Ìjà yìí á pọ̀. Wọ́n ń cheat mi, wọ́n ń cheat ọ̀rẹ́ mi o. Láyéláyé. Nígbà yẹn tá a kéré, ẹ ṣáàmù. Ọmọ Òyìnbó, yẹ́sọ Adéwùnmí Akíndélé. Wọ́n ò lè cheat wa. Wọ́n ń cheat ọmọ Òyìnbó. Àdé ń jẹ́ kán dust face wa. Orí ẹ̀kẹ́ tó rọ́mọ òyìnbó kẹ́ máa dust ojú ẹ̀ ò fọ́ wí ẹ́ nígbà tó ọ̀dà blanket bojú mi. Tó ọ̀dà blanket bojú mi. Tí ń dẹ̀ kọlà sóhùn. Ah, Àbíkẹ́ ọmọ ayé ńlá. Eh eh. Eh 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 eh. Beans okay. Anyway, ẹ̀yin tèmi, ìjàgbóró bẹ́ẹ̀bẹ́ ń lọ. Ṣé pé bẹ́ẹ̀bẹ́ ń lọ o, bẹ́ẹ̀bẹ́ ń lọ o. Just Adesuwa. Anyway, guys, I know it's late, but let me quickly take you to what I've got to say. I just decided to start off on that note because I know you guys saw me in a very different form. I wouldn't say different because I'm not a soft speaker. I am a motivational speaker, but not a soft one. Jagaba is a realist. She's a disciplinarian. I am a principled Speaker. I don't take nonsense. I'm a no shit taker. You give it to me, bam, I give it to you back. That's our principle here. That is why we say, live and let's live. Thank you, Auntie BC Odeyale Akegbejo, my beautiful, wonderful sister. I love you very much, my sister. Okay, I've heard you. So as I was saying, my people, it's very normal for you to see me in that dimension. I'm not someone that come out every time, paint my face and just behave like one cool girl. No. We ain't deceiving ourselves on this platform. When we need to do the cool girl, the pretty chick, I comport myself into that picture. Bagam, I can be very flexible. If you want me to do that butter girl to me, no, babes, I'm just fine. I'm all right. I don't want to have any more. Ah, Ọlọ́run, actress lọmọ yín ilé ṣe. Bẹ́ẹ̀ bá ní tún bínú kí n ya wọlé, kí n ṣe bí àwọn ọmọ ẹ ṣáàmù, àwọn ọmọ abẹ́ bíríìjì. Déédéé ni kò kà wá bóyá ó wà ladylike àbí kò wà ladylike, àwọn ò gbéṣẹ́ rán anybody. Mo lọ lẹ́nìí mọ́ ṣe ń tẹ̀ sójú ẹ̀ nìkan má bàa máa tẹ̀ sójú mi ṣeré. Ẹ̀yin ọmọ ayé, ẹ lọ lẹ́nìí mọ́ ṣe ń tẹ̀ sójú ẹ̀ o. Ẹni tí ò bá mọ bọ́ ṣe ń tẹ̀ sójú ẹ̀, wọ́n máa máa tẹ̀ sójú wọn ṣeré ni wàláì. Learn how to tẹ̀ sójú ẹ̀. When you know how to tẹ̀ sójú ẹ̀, they will think twice before they tẹ̀ sí ẹ lójú pé ọmọ yẹn máa mọ bọ́ ṣe ń tẹ̀. Tó bá tẹ̀ sí, á tẹ̀ sí ẹ padà one time. Ẹ gbà bẹ́ẹ̀. Ara principles of life is one of the things I got to learn on the street. It's called self-defense. Self-defense in a radical way. I'm telling you. Come on. Even all this born with silver spoon children, at some point in their developmental stage or age, I would call it, there are times they will get to this year during their developmental stage. It will get to a point where they will propose it to them in school. Would you want your kids to come in for taekwondo? You think they're just teaching them taekwondo to know how to fight taekwondo? No! They are doing all those things in preparation for their future. In case they come across any bully or they find themselves in some situation whereby they can defend themselves. Right? They are building their defense strength. That is why you see some schools say, oh, Nifemi is now in year 2, is now fit to come for taekwondo class. Àwọn míì àlọ́kọ́ chinko, chin cha cha cha, wọ́n jà. Ìyá, ah, ọmọ ayé, máa ṣá ẹ jẹ. Ìjà yìí ni wọ́n máa kọ́ ọmọ yín ní self defence ni. Tó bá jẹ́ Chinese ni ẹ̀yìn chù cha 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 chù wí. Ó bá ṣe báyìí, á ṣún ẹ rádaràda. Ah, self defence ni. Even àwọn ọmọ kéékèèké, they are preparing them for the future in case of incasity, getting them ready for the unexpected. Àwọn ọmọ bọ̀tà máa lọ́ngbà míì, ẹ kàn máa rí ni wọ́n máa ṣàfọ̀tí ṣàrà. Àmọ́ ọmọ tó ti kọ́ ní taekwondo school, tó bá gba létí báyìí, kò ní fẹ́ gbá ẹ létí lójú tíṣà bọ́. Tó bá mú ìgúnpá, elbow, tó bá ti elbow bọ̀ ẹ́ láti ikùn, láti ẹ̀yìn ibi tó ti gbá létí, wàláhì, ò ní ṣerú ẹ̀ mọ́ láyé ẹ̀ bó ṣe kéré tó. Parents, teach your children self-defense at some point, especially when you discover they are too soft. Teach them self-defense. Oh, it's very, very necessary. It's not me. I don't tell my children, ah, if anybody bully you in school, go and tell your teacher. Máa sọ fún torí àwọn bully bully kan wà kó tó di pé ó máa ṣọmọ mi léṣe. Jẹ́ ń sọ fún bó ṣe máa defend ara ẹ̀ kó tó sọ fún teacher. 'Cause àwọn ọmọ mi, bully ti báyé wọn jẹ́, bí kán ti ọmọ olúwẹ̀ ṣubú, kán tẹ̀rí ẹ̀ mọ́ gírí. Ẹ má lọ fọmọ mi lórí òkè wá máa sọ pé you are sorry, it was an accident, I didn't mean to. What you didn't mean to?
Ọmọ kò tẹ̀ tó ní you didn't mean to. Ọmọ mi gan ti kó bàbá taekwondo láti defend rẹ̀. He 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 he. Ah, ọmọ ayé, ọmọ ayé, ìyá ẹ̀ ló fi jọ ẹ́, màmá rẹ̀ ló fi jọ màmá ẹ̀ ní o. Ọlọ́run, èmi jẹ́ máa ń kọ́ ọmọ mi nìyẹn o. So nílé ayé yìí, gbogbo nǹkan láyé yìí, Ọlọ́run ti rí láti kékeré kó tó dá ẹ mọ̀. Bó bá yẹ kó bínú bínú, don't hold it back. You know, at times when people are angry and they feel like pouring it out, they feel like spilling it on the person that offended them. If you don't give them the chance to spill it for 5 years, má ṣe máa wúre. Ó máa máa rò pé kí ló mú ẹ tó ń wú, tó ń wú, ó ṣáà ń wú kiri inú ilé. Ó dijọ́ tó bá jẹ́ kó sọ̀rọ̀ ẹnu ẹ̀. Ìjọ́ tó bá ti sọ̀rọ̀ ẹnu ẹ̀ báyìí, tó jẹ́ kó bínú yẹn kó sọ ọ́, ó máa jò ní bí bàálù náà jò báyìí, ẹ máa wò ó. Finish. Ìjọ́ tó bá ti sọ, ó ti tán nìyẹn. Finish. Different solved. Argument sorted. Peace regained. Ọ̀gá finish síbẹ̀ nìyẹn. Ọ̀rọ̀ èmi Àbíkẹ́ nìyẹn o. Ẹ jẹ́ ká tún dé. À ń dé lẹ́yọ kọ̀ọ̀kan ni, ẹ ṣáà mọ̀, ẹ̀yin students. Don't call me o. I'm warning. Can you stop calling me? That person calling me. Stop calling me. I'm not joking o. I'm on a live chat. Don't destroy my recording. Don't call me. I ain't gonna pick your call, so don't call me. Stop calling me. Màá ní kó block yẹ fún mi o. Èmi ti láwọn ọmọ admin, wọ́n ti pọ̀ lọ́wọ́ yìí o. Ìyá ìjọ, block them up for me. Mo ń bínú lọ́wọ́. Orí adé, block them up for me. They are calling me. Block that person calling me. O tún wọnú chat line yìí mọ́ torí òun kọjá ìyá rẹ̀ o. I respect ìyá rẹ̀. Mo ní don't call me. Simple instruction. Come on. I'm on live chat. Anyway, people. Ìyẹn o, bí n ṣe bá yín sọ, blocking ló bá dé o, sister mi. Blocking yìí ní nǹkan. Wọ́n bá ti pè báyìí. Àflẹ́kì admin ti pọ̀. Admin ti pọ̀ fún màmá lọ́wọ́ yìí. Ọmọ pé Jagaban ti ọmọ ayé ní, so àwọn ọmọ ayé máa ń dedicate free time wọn. Wọ́n máa ń fún Jagaban pé màmá, kí lẹ fẹ́ kẹ́ bá wa ṣe? Ìgbà tó tẹ̀ tí fòye kún oyè mi, wọ́n pè mí ní Royal Highness. Oh my God. Iyì mi ti pọ̀ bàjẹ́, ó pọ̀ nílé, ó pọ̀ lóko. Mi máa ń lè jáde mọ́ nsìn ẹ pé mi sì ní mọ́tò lẹ́gẹ́ fúùtù ni mi má ti rọra yọ lọ báyìí lórí títì, lórí bọ́sán ní Jagaban, ah, Jagaban, ah, má park aside ni pé what, who is calling? Ah, Ọlọ́run ayé mi o, wàhálà yín lọ kọ́ driving. Mo ń láti kọ́ driving sóńsóńsón. Wọ́n ń pè mí, àwọn kan ká mi mọ́ West Ham ń jọ síbi tí mo ti fẹ́ lọ mú train district line. Jagaban, jaga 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 jaga, Lady Jaga. Anyway, ẹ̀yin tèmi o, iyì ni, iyì ni, Ọlọ́run ni, Gàríyá Ganiu, Ọlọ́run ni. Èmi lolúwa fẹ́ràn, Olúwa favour mi, Olúwa pọ́n mi lé, Olúwa dá mi láre, Olúwa ṣẹ̀gàn mi dògo. Ẹ́n èmi yìí náà ni mò ń jẹ́ gbogbo ẹ̀. Olúwa, Olúwa, Olúwa rántí mi, Olúwa rántí mi sí rere, Olúwa pọ́n mi lé. Mi tí ẹ mi ní lọ lórí kínní ready made cab ni kó máa gbé mi tí máa fi pass driving. Ready made taxi ni, owó ló pọ̀ débẹ̀ lọ́wọ́ yìí. Ẹ jẹ́ ká tún wá gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Màmá olóyè rẹpẹtẹ tuale. I too get mouth. My rank dey increase day by day. Yes o, látòrí corporal, mo ti di superintendent, mo ti di retire colonel, Ah ah, màmá olóyè rẹpẹtẹ. Anyway, ẹ jẹ́ ń já yín sí i. Wọ́n tún ti gbé story wá bó ṣe máa ń gbé story yẹn wá. A ti ṣe verification lórí eléyìí o, a ti verify. Àmọ́ ọmọ ayé yẹn ó fẹ́ kẹ́ ẹ advice òun. Èmi ò like máa dá advice èèyàn. So she called me. King Solo Olufemi Sholoye, that's your name. Yes, so if that's your name, I'm sharing it with you. So that means we answer the same name, abi we bear the same name, ni whichever way. Ẹ jẹ́ ń já yín sí jọ Peter Onogbo. You know what happened? So this lady called me. She called me from this London that she has an issue and she would like you guys to please advise her. So the story goes by. The lady is married. She's married with two kids to this guy. This very cool, easygoing guy. You know those cool, easygoing, tójú wọn ò kì í sharp bí ojú Adéfẹ́mi tó ní pàdí mi lórí line. Ojú wọn ò dàbí ojú kébì. Àwọn tó máa ń lójú tó máa ń cool, very cool. You know those deceptive pastoral, Ọlọ́run dáríjì mi, gba Jésù like look. Tó máa ṣe tẹ́gbẹ́tẹ́ bá rí wọn bá tó bá ní. Ah, àwọn kan ní à, ẹ pẹ̀lẹ́ sà. Ah, Sister Jagaba, you are blessed in Jesus' name. You are blessed. You are blessed. Wọn ti ẹ̀ lè wọ ẹnu ẹyin jú. You are blessed yìí náà la máa ń gbọ́ lójoojúmọ́. God bless you ni. Orin wọn nìyẹn. Mi mọ ọjọ́ tó máa yí àdúrà yẹn padà. Àdúrà onígbàgbọ́ tó common jù ní. Ah, you are blessed in Jesus' name. Ah, hello, ah, my sister, you are blessed. You are blessed. Ẹ pẹ̀lẹ́. Àdúrà kan tí mo mọ̀ nìyẹn tó common bàjẹ́ máwọn onígbàgbọ́. You are blessed yìí ni. Ọmọ yìí ní ọkọ òun o, ó ní gba Jésù person ni. Ó láwọn ti ní ọmọ méjì, right? Ó ló ń ṣiṣẹ́ ní bank. Bank ló ti ń ṣiṣẹ́. He's a junior staff. He's a junior staff in the bank. It's not as if he has attained any top seat in the bank or whatever. He's still a junior staff. So now, ọmọ yẹn náà wọ́n manage. Àwọn ọba iye tó bá kó wá, àwọn á manage ẹ̀. Ó ní ìgbà tó wá ṣe díẹ̀, ó lọ́kọ wọn á máa jáde, ó lá máa pẹ́ wọlé. Ó nígbà míì tó bá jáde tó bá pẹ́ wọlé, ó ní òun á rí bank manager, sorry, account manager ẹ̀. Ó ní account manager tó ń handle account títí ẹ̀. That's her husband's account manager. Ó ní account manager yẹn máa ń wálé. Apostle, forgive me o, you are blessed yìí náà ni mo rí. I just have to say it fáwọn ọmọ mi ni, ẹ má bínú sir. No offence should be taken, no. You are my superior anytime, any day. Mo káwọ́ sókè, mo tún kúnlẹ̀, mo tún bẹ̀rẹ̀. I didn't mean to. You are blessed yìí náà ni mo kàn máa ń gbọ́ lẹ́nu gbogbo àwọn onígbàgbọ́ ni. You are blessed in Jesus' name. Àmín sà, àmín, ẹ ṣé sà. Anyway, people, as I was saying, so the girl said the guy usually go out every now and then. He goes out so often that he's becoming suspicious. That at times he doesn't even tell her where he's going. But she noticed that each time he's gone out like that, his account manager will come to their house visiting. And she will sit with this lady, with the wife, for hours. Á jókòó tí ìyàwó bọ̀bọ́ yẹn lé. They will chat in the shop or be it ní bóyá tó bá wà ní shop. Ó láwọn ní shop. Ó láwọn á jọ chat. Àmín jàre, it is well with you too. Ọpẹ́ mi pọ̀ ránkì. It is well yìí ni. It is well àti you are blessed. Ẹ àwọn yẹn náà ni. Anyway, ó ní tí ọkọ òun bá ti jáde, ó ní account manager yẹn, ó ní obìnrin ni, ó láwá jókòó tí òun, àwọn á máa chat. Ó ní account manager ọkọ òun, ó ló ju òun lọ lọ́jọ́ orí.
Ó ní àǹtí lòun máa ń pe àǹtí kinní kan kinní kan. Ah, àǹtí ẹ pẹ̀lẹ́, àǹtí ẹ ṣe, àǹtí ẹ mọ̀. Ó ní kinní yẹn ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ó ní àǹtí yẹn, ó ní kò wà married, kò tí ì ní ọkọ. Ó ní suddenly, ó lóun wá rí i pé ọkọ òun tí ò bá ti wá jáde púpọ̀, àǹtí yẹn ò ní wá sí ṣọ́ọ̀pù àwọn. Ó ní ṣàìdédé lòun wá rí èèyàn kan ló wá sọ fóun pé network, anyway, network ò gbọ́dọ̀ fọ́nbù lálẹ́ yìí o. Palẹ̀ ogun mọ́ social media. Okay now, olú ọmọ náà sì ni. So, as I was saying, are you guys still there? I hate to be saying this. Are you still there? Are you listening to me? It's becoming a bad habit. And most times when I go back to watch the video, I don't even get to see anything wrong with it. But I'm going to leave. Are you guys there? Anyway, network yìí náà ni. Are you guys listening? Okay, guys, are you listening to me? Is the network better now? Okay, ó ti wà okay. So this lady said, each time that the husband does not go out, each time he's home, the lady will not come to their house. The lady is always away whenever the husband is around. But when the husband is out, the account manager will usually visit her in the house. She will chat her up for a few hours and then go home. Ó ní tó bá ti wá lọ́lé yẹn, each time she goes home, it's not as if her own husband is back home o. The lady, the account manager will just say, "Oh, I'm going home. Bim's okay. I double sight you, my darling. I double sight you. Let me give you that prayer. You are blessed in Jesus' name." Òun náà rè ń sìn. Gbogbo ṣó tèmi náà bá ti máa sọ ń sìn, "You are blessed in Jesus' name" ni. Orin tó ń rè ní lọ́wọ́lọ́wọ́ ni ẹ jẹ́ ń bá wọn kọ́. So guys, ọmọ yẹn ní pé tí ọkọ òun, ó ní tó bá yẹ pé ọkọ òun kò sí nílé, ó ní account manager yẹn máa wá kí àwọn. Ó ní but tó bá yẹ pé ọkọ òun wà nílé, ó ní account manager yẹn, ó ní kò kí ń fi bẹ́ẹ̀ wá sí ọ̀dọ̀ àwọn. Ó ní suddenly, she said suddenly, someone now called her that, oh, they went to your husband's bank today o, that do you know that auntie that is your husband's account manager, do you know she's getting married soon, that she's even pregnant? She now said, oh, she was so happy for her when she got the news, that she felt so delighted, so happy. And she was like, ah, that auntie at last, oh, she has gotten a husband. Someone has proposed to her. She's pregnant. She said she expressed her joy, her happiness, you know, over the good news that eventually the account manager had someone to propose to her, coupled with the fact that God blessed her early with this baby she's been, you know, anticipating, waiting for, because she's quite old then, as at the time. So she said one day she went to the bank. Abiodun Shodunke. Are you guys there? Is it back on? It's terribly back. Yeah, it's terribly bad as usual. Ọ̀rọ̀ network yẹn. Wàláì. Ẹ àmọ́ wá ṣe ni. Ọmọ ewúrẹ́ dúdú wọ́n mú yẹrẹ gbọ́fà. Ọmọ àníbó ṣe. Wọ́n mẹ́kùtà bàlọ́jà wọ́n mú yẹrẹ tí Ọ̀ṣun. Ọmọ àníbó ṣe.
Ọ̀ṣun ògbàbùtàn ẹlẹ́yẹ ọmọ àníbó ṣe ẹni tí ò ṣe bí aláàrú lóyìnbó ló lè ṣe bí àdégbò ọ̀rọ̀ lọ́dọ̀ ara ayé àbíkẹ́ ẹ́ẹ̀. Anyway o, ẹ̀yin tèmi o, èmi ò mọ network, àmọ́ network yìí, by fire by force, wàhálà ó cooperate, wàá cooperate ṣáá ni, man, you know what I mean? Ẹ̀yin tèmi, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Anyway o, so the lady, the story, ọmọ yẹn ní obìnrin yẹn, ó ní òun wá lọ sí bank ọkọ òun, òun ò notify ọkọ òun pé òun máa wá, that she just walked in, she just feel like checking on her husband without telling him. She said as soon as she stepped into the building, that the lady, her husband account manager, was the first person she sighted. She said as soon as she set her eyes on her, that's the bank manager, the account manager for her husband, that she just quickly grabbed a big envelope or paper to cover her baby bump. Even though it wasn't that noticeable then, but she quickly just put something over her tummy. Pé kọ́mọ yẹn má rí kú òun pé I don't want her to see. So she said she felt a little bit strange that what is happening? Why does she have to cover her tummy for me because she's pregnant? But she just probably felt like, well, some people can decide to be secretive. Let me allow her her space. So she said she just greeted her. "Hello, auntie, how are you? We haven't seen you in a long time." Oh, she said she's fine. That she even approached her to say, "Oh, we heard that you're getting married. Is that true?" That the account manager said, "Oh, yes, oh, that she's getting married, though, but that she shouldn't worry. She's going to send her IV as soon as the IV is out." And that was it. So she left when she's done with the visit with her husband. She left home. She said after that visit, someone now came to her shop to say, "Have you heard that your husband has impregnated someone? That we heard that the big auntie that both of you call auntie, that both of you address as auntie, is the one that your husband is getting married to." So she said she was a little bit confused there. She said she wouldn't call it a slap. It wasn't a slap. She actually did not just believe it, that she did not want to buy the story. She doesn't want to even hear it. That, oh, but ẹ̀yin èèyàn ṣe máa ń fẹ́ túlé báyìí. Ó ṣe máa jọ́kọ̀ òun ló fún lóyún. Òyìnbó ló bá dé o, Princess Ade. Bó bá ṣe ṣe màmá ni. Ó bá sì ṣe díẹ̀ sí a máa sọ Haúsá lórí forum yá bàbá ní. Allah kemana koi kangiri kogi ashege ada iska. Haúsá mo sọ o, èmi ò mọ̀ o. Bó bá dẹ̀ tún yá, tún máa sọ Yíbò. Anu ma something, anu ma ṣe kinní kan, anu ma ó ṣàmọ̀. Kedu kọ́ di ọ́ di ma. Bíá neighbor. Kedu na ṣe kinní kan, kedu mi búrẹ́dì, kedu mi soup, anything tó bá wọ ẹnu Jagaban ni Jagaban máa sọ, kò sí nǹkan kan tó mo mọ̀ pé mi ò lè sọ Yíbò títí kó má sọ àwọn ọmọ ayé tó máa sọ padà fún mi. Ah, mo ní gbogbo ọ̀nà ló gba màmá, gbogbo àṣà lọ́lọ́run gbélé mi lọ́wọ́ bí ṣe wà yẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Kí má fa ọ̀rọ̀ gùn, ẹ̀yin tèmi. Ẹ mo rí ti máa ń kọ́ yẹn pé iná mo wá fọ àbọ̀bí bọ́bí lélẹ̀ lálẹ́ yìí. Iná mo wá fọ àbọ̀bí. Àní iná mo wá fọ tó pè mí wọlé. Ó pè mí wọlé o, ó ti lẹ̀kùn mọ́ mi. Yeah. Ó ti lẹ̀kùn mọ́ mi, ó ti mi lù bẹ́ẹ̀dì yépa. Ó ti mi lù bẹ́ẹ̀dì, ó gbàrò ìdí mi. Ó gbàrò ìdí mi, ó ṣe wọn ọkùnrin ṣe yẹ. Ó ṣe wọn ọkùnrin ṣe, mo ṣe wọn obìnrin ṣe. Tẹ́rẹ́ bá wá doyún o, Bọ̀bí ló lóyún o, ee ló bá tán èèyàn ọmọ ayé. Ẹ jẹ́ sáré round up bra bra bra. Oyún ti ṣẹlẹ̀. Ọmọ lòun bá wò pé ta ló ní oyún àǹtí. Òun àtọkọ òun, àǹtí làwọn máa ń pe àǹtí yìí.
Ẹ̀yin èèyàn, ẹyẹ wá bà òun nú jẹ́ pé ọkọ òun ló lóyún. Ọyún ọkọ òun ò lè lóyún, kò possible kí ọkọ òun ní oyún. Ó lóun ṣáà wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ó ní lójijì ṣàṣà ní kọ́kọ́ òun wá palẹ̀ mú ẹrù, kó ní ẹ̀hẹ́n, òun lọ, òun travel o, iṣẹ́ ń gbé òun lọ sí Àbújá o. Bóun dẹ̀ ṣe ń lọ yòówù, òun mọjọ́ tí ọmọ ayé máa dé o. Ó lóun abá tún sọ pé ó dẹ má pẹ́ o. Ó lóun ṣáà rí pé it's so unlike kọ́kọ́ òun pé kò ní dárúkọ the actual place tó ń lọ, kò ní dárúkọ ọjọ́ tó máa padà, kò ní dágbére ọjọ́ tó máa kó kò máa ní à òun ò mọye days tí ọ́fíìsì máa ní kí bọ̀bí yìí ní o, òun ló ní. Ó náṣà máa á ti jáde bẹ́ẹ̀. Ó láwọn èèyàn wá ń tà òun lólobó pé account manager ọkọ ẹ̀, àǹtí yẹn tá a rò pé wọ́n rọ́kọ̀ ọ̀sán gan, pé alọ́kọ ẹ̀ ló ní oyún inú wọn. Ó lóun á bá gbogbo wọn jà pé ẹyẹ wá bá òun nínú jẹ́, ọkọ òun kọ́ ló ní oyún inú àǹtí yẹn. Ká má fa ọ̀rọ̀ gùn, ó lọ́kọ òun á tún wá padà wálé. Ó nígbà tọkọ òun wá padà wálé, ó lóun tiẹ̀ wá sọ bí eré. Ó lọ́kọ òun ní àbórí òun ò pé ni láyéláyé ẹ̀ta ló ń pòkọ̀ ọ̀bànújẹ́ fún ẹ. Who's been telling you all those lies that I got someone impregnated? I never impregnated anyone. How could I have impregnated my account manager? Are you crazy? Are you with ẹ mọ all those men's drama now? Tó bá ti dáràn, wọ́n á wá bẹ̀rẹ̀ wá wèrè. Àwọn ọkọ wèrè. Wọ́n ti dáràn, wọ́n ti fẹsẹ̀ kọ, wọ́n ti fi kinní kọ, pọ́rọ́ kọ. Àwa gbagídídé fún ìyàwó lé. Tó bá tún bá mi sọ, máa fọ etí ẹjọ́ òun bẹ̀rẹ̀ sí ní doubt mi, orí òpè, máa pe mọ́mí ẹ̀, máa fẹjọ́ ẹ̀ sùn. Mo sọ fún ẹ o, ẹ ṣáà mọ̀. Ọmọ yẹn gọ̀ níná torí ọmọ bíi Jagaban, ọmọ ayé. Tẹ́gùn bá gùn mí, ọmọ ayé. Ọmọ yẹn gọ̀, ó lóun ní ó da sà, òun ti gbọ́. Ká má fa ọ̀rọ̀ gùn o, ẹ̀yin tèmi o. Ọmọ ní kò ń wá rí i pé ọkọ òun wá bẹ̀rẹ̀ sí ní kówó wálé. Ó ní gbogbo nǹkan kò change fún ọkọ òun ni. Ó lá máa kówó wálé, á máa gbé nǹkan wálé, á máa ra nǹkan. Ó ti fóun lówó, ó ti tún ṣọ́ọ̀bù ṣe. Ó ní kóun gbowó kóun fi kówó ṣọ́ọ̀bù. Ó lóun wá wò pé aláyé, gbogbo owó tí ọkọ̀ ń kólẹ̀ tó ń kólẹ̀ yìí, ṣé iṣẹ́ tó ń ṣe yìí náà ni ó yí padà bàrà lójijì báyìí tí owó fi ń ya wọlé tó tó yìí ni, àbí kí ni? Olóko wọn pé kí n tiẹ̀. Ó ní gbogbo nǹkan wá bẹ̀rẹ̀ sí ní dùn, àwọn bẹ̀rẹ̀ sí ní rí ṣe, gbogbo ẹ̀ ń dá. Ó lóun bá wò pé irú eléyìí má ní ká máa rí o, kódà kó jẹ́ rumour ni, Ọlọ́run má jẹ́ kóun bá wọn gbérú rumour yẹn pa ọkọ òun mọ́ o. Ìgbà tí ọkọ ti fi owó tó ti fi dí obìnrin ìyàwó ẹ̀ lẹ́nu, ṣé mo kóbìnrin aláìkí owó gan? Tá a bá rí owó, ẹ̀ṣẹ̀ tọkọ wa ti ṣẹ̀ wá láti jọjọ́ ìta ń tẹnu mọ́, a máa melt níbi bọ́tà ni. Oh darling, ṣé yẹn máa ti lọ? Kí ẹ mọ́tò tó ló máa rà fún mi yẹn ń kọ́, àbóbìnrin kọ́? Kò sí nǹkan tọkùnrin ò lè fowó parẹ́ lọ́kàn wa gbà mí. Ó depend lé size owó o. Ẹ̀rọ èmi ṣe ọmọ Jagaban, ẹnu ti fẹ́ o. Máa kán ke, máa fa ke, ya ike láti kán kó tó sọ pé o máa fowó dí mi lẹ́nu o. Torí àwọ̀ mi tó ń dán yìí, ojú mi tó ń dán yìí, ọmọ ayé tó ń dán yìí, kò ń ṣe owó kékeré ló gbé débẹ̀ o. Ẹ ṣáàmù máa ní owó Google ò ṣe o, ẹnu ò ṣe é jùrẹ́là, ẹnu ò ṣe o. Anyway, ẹ̀yin tèmi, ọmọ lówó ń wọlé, owó ń jáde, òun ò mọbi tí ẹ ó dọ̀nù o. Wow, it's in my room. Hold on, bá a mú wọ́ wà bẹ́ẹ̀. Give it to me. Ọmọ ní ká má fa ọ̀rọ̀ gùn, ṣe ń gbọ́ mi? Ó ló bẹ̀rẹ̀ sí ní fún òun ní owó, ó lára gbogbo nǹkan fóun. Ó ní tó bá ti wá ra nǹkan fóun yẹn, á ní òun tún jáde o. Ó ní kí á lòun máa juwọ́ sí pé ẹ máa lọ, ẹ máa lọ, when are you gonna be back? Ó níjọ́ tó bá lòun máa wà back lòun máa ń gbà bẹ́ẹ̀, òun ò mind. Kò bá lòun máa lọ fún odidi oṣù kan pé pẹ̀lú irú owó yìí. Ó ní bọ̀ síbẹ̀, ó ní ara ń fu òun pé ibo ni ọkọ òun ti rí adúrú owó yìí, pé because òun mọ iye tọkọ òun gbà ní salary. She knows how much he earns.
So she was wondering, she was suspecting as well that what is happening? Where is he getting all this extra from? You know, if you are working in Nigeria, if you are working as a bank manager or their PR, whatever, public relation, whatever, whatever, in the bank, if you are earning 60,000, ó lè wà lórí 60,000 yẹn fódìdí ọdún 2 kó má lé kó dẹ̀ má dín. So she said she was very, very sure that this is how much he earns monthly. But then he's been getting this huge extra that is like times six of what he is earning. And he never told her where the money is coming from or whatever business he's into that is generating extra fund for the family upkeep. Anyway, ṣé ń gbọ́ mi o, ẹ̀yin tèmi? Ká má fa ọ̀rọ̀ gùn. Ọmọ ní lójijì ṣá o, ó ní ní òun bá jókòó ńjọ́ náà lọ́hùn, ó ní lòun bá gba call, ó ní call ló wọlé. Ó nígbà tí call yẹn wọlé, ó ní wọ́n sọ fún ẹni tó pè òun yẹn sọ pé, "Ẹ lágbájá, lágbájá, ibo ló wà? Ibi tó bá wà, tètè kó ẹrù ẹ o, kó ẹrù ẹ, kó tètè kúrò ńlé o, pé tètè kúrò ńlé sìn sìn sìn, pé ọkọ ẹ ti ṣe nǹkan kan bí iṣẹ́ o, ó ti ṣe nǹkan kan o, wọ́n tẹ̀ fẹ́ wá gbé ọkọ ẹ, pé ọkọ ẹ ti sá lọ láti ọ́fíìsì, ìwọ náà máa bá ní o, pé kó yá tètè sá lọ o." Ó lóun bá wọn pé irú call wo lélẹ̀, kóun tètè sá lọ? Kí lòun ṣe tẹ́ ní kóun tètè sá lọ? Ọkọ òun dà? Can somebody come and solve this puzzle? Pé kí ló ń ṣẹlẹ̀? Ibo lòun fẹ́ sá lọ? Kí ló ń ṣẹlẹ̀? Ó ní kò yé òun. Ó lẹ́nìwé, ó ní kò lè ju bí 10 minutes lọ́lọ́kọ̀ òun náà bá pè òun pé, "Ibo ló wà? Tètè kẹ́rù ẹ, kẹ́rù ẹ, kó kúrò lé, kúrò lé, òun á máa explain fún ẹ later." Ẹ ti mọ nǹkan tó ṣẹlẹ̀. Bóyá bank manager, account manager àti bọ̀bọ̀ wọ́n ti lọ ṣe kí ni, money laundry. Bóyá wọ́n ti wà involve ní inú money laundry ní o. So ẹ̀yin tèmi o, bóyá money laundry ni wọ́n ti lọ ṣe o, wọ́n ṣàṣe. So àmọ́ bóyá money laundry, bóyá kinní kan ni bọ̀bọ̀ lọ ṣe. Ẹ mọ ibi tí sórí yẹn fẹ́ fìdí jálẹ̀ sí, èmi kò tí ì mọ̀. Ibi tó sọ dé fún wa nìyẹn, mi wá fẹ́ já yín sí púpọ̀. So ọmọ ayé máa wá filẹ̀ síbẹ̀ yẹn lálẹ́ yìí, kò yé yín. Ibẹ̀ yẹn lọ́mọ ayé máa hang story yẹn síbẹ̀, fẹ́ bẹ́ẹ̀ kọ́ kó lè kọjá bẹ̀ yẹn. Àtúwà máa mọ ohun tó ṣẹlẹ̀ nílùú fèyí kọ́gbọ́n la wà yìí la já sí. Tó bá di ọ̀la, àtúwà máa mọ ohun tó ṣẹlẹ̀ ló bá tán. So tó bá di ọ̀la, àwa máa mọ ohun tó ṣẹlẹ̀. No one is interrupting the program o. I am ending the story there and we are continuing tomorrow. So tó bá dọ̀la, àwa máa mọ ohun tó ṣẹlẹ̀. So you all should be on. I'm putting you all on suspense. I will be continuing this story tomorrow. Good night, everyone. I love you. I.